Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Oríṣiríṣi nǹkan tó máa ń fà á tí àwọn ọkùnrin máa fi ń fẹ́yàwó mi, just like ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin tẹ́ máa ń wá adé orí káàkiri, àwọn ọkùnrin máa ń strategize, pàápàá ọkùnrin tó bá quiet, yàtọ̀ sí àwọn ọkùnrin tó yẹ pé wọ́n fìyàwó tó lé o. Tẹ́ bá rí ọkùnrin kan tó jókòó, tó bí gbogbo ọmọ ẹ̀ sójú kan, tí ò ṣe iṣẹ́ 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 yìí, tírú ọkùnrin yẹn bá fẹ́yàwó later in life, there must be a reason. Pàápàá àwọn ọkùnrin tó bá quiet, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń strategize, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń fi oró sínú. Tí ọkùnrin bá káyàwó ẹ̀, tíyàwó ọkùnrin bá jẹ́ kárí ilé, tó jẹ́ nǹkan àlejò, tó dẹ̀ ti rí pé bóyá ìyàwó yẹn ti ṣàbíamọ fóun, lára àwọn nǹkan tó máa ń fà á nìyẹn o. Ó ṣeé ṣe kírú ọkùnrin bẹ́ẹ̀ kó dákẹ́, kó má fẹ́ lé ìyàwó yẹn lọ, kó wò pé bò ló fẹ́ lé lọ. But jí ọkọ lọ́kọ láyà kò lè dàbí mọ́. Irú ọkùnrin yẹn á fẹ́ console ara rẹ̀ láti mú ìyàwó kékeré àbí kó mú ìyàwó mi, àbí tí ọkùnrin bá ti rí ọwọ́ tí obìnrin ń gbé. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àwọn àti ẹja ló máa ń wà nínú odò. Àwọn ló mọ tójú òun rí kó tó pẹja jáde. Nígbà tó pẹja jáde làwọn èèyàn sọ pé ọkùnrin tó bá jókòó, tó bí ìyá gbogbo ọmọ ẹ̀ sójú kan, tó dẹ̀ quiet, tí ò dẹ̀ ṣe pé bóyá anything, tó wá lọ mú ìyàwó mi, ẹ mọ oríṣiríṣi omi tó ti gba bí afẹ́rẹ́ kọjá. Ṣe rí àwa obìnrin aláìka máa play victim ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àwa la máa yíyàn lẹ́ẹ̀kan náà, àwa dẹ̀ la máa ké ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọn à ní lè sọ̀rọ̀ síta, bá a máa ń fi pé àwa gbà mí, àwa máa ṣe nǹkan tó máa dá ọkùnrin róró. À expect pé kọkùnrin gbàgbé, ṣùgbọ́n tó bá dá wa lóró, àwa máa ń ya oró. Nǹkan tó mú ọkùnrin míì tó fi máa wò pé, wò ó, ṣáà jẹ́ kí n fi ẹ́ lẹ̀ síbẹ̀, kí n lọ lẹ́lòmíì, kí wọ́n náà wà ń bẹ̀, pé òun ò fẹ́ kó lọ, ṣáà dúró síbẹ̀, tó mọ́kùnrin make decision bẹ́ẹ̀ yẹn, obìnrin míì àti kẹ́rù àti lọ. Yàtọ̀ sẹ́yìn obìnrin tẹ̀ ń wá adé tanwíjí yànmùyánmú, adé púpọ̀ ẹ àrà lọ́jọ́ alẹ́, tẹ lọ́ máa fẹ́ bàbá 60 tí ò ní nǹkan kan lọ́wọ́, tẹ́ pé ẹ̀yin lẹ máa bá de catheter, ẹ̀yin lẹ máa gbọ́gbẹ́, ìwọ̀nba tẹ́ ẹ ní lọ́wọ́ lẹ tún máa kólẹ̀ fún, kò sí nǹkan kan. Yàtọ̀ sẹ́yìn yẹn. But ọkùnrin tó bá wà responsible, tọkùnrin bá mú ìyàwó mi, tẹ́rí tẹ́rí súrà ọkùnrin yẹn pé eléyìí ọkùnrin gidi ni, ẹ mọ̀ wípé oríṣiríṣi omi ló ti bá gba bí afẹ́rẹ́ kọjá. Àwọn nǹkan kan wà tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa báyìí àti ẹ̀mọ́ tá à ní lè sọ̀rọ̀ nígbà míì, tó jẹ́ pé èyàn kọ̀ wò pé jẹ́ kéèyàn dákẹ́, torí pé tíyàn bá sọ̀rọ̀, ilẹ̀ á dàrú, ilẹ̀ á rọ́. Bẹ́ẹ̀ ọkùnrin ò ní déédéé bọ́ síta, tó jọ́kùnrin tó wà responsible, tó ti níyàwó, tó ṣàbíamọ́, kò ní déédéé bọ́ síta, fẹsẹ̀ síta lọ mọ́bìnrin, kò ní déédéé ṣe. Ó lè máa, tó bá wá jọ́kùnrin tó wà quiet, ó lè jẹ́ni tí ò fẹ́ open ìyàwó ẹ̀ up, ó lè jẹ́ni tí ò fẹ́ open family ẹ̀ up síyàn, ó lè jẹ́ni tí ò fẹ́ open nǹkan ẹ̀ up síyàn, but kó mọ pain tó ti máa go through lábẹ́, tó dẹ̀ jẹ́ pé ìyàwó gan máa mọ̀ pé ọkùnrin yẹn ní pain, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìyàwó máa mọ̀ pé nǹkan tóun ṣe yìí. Irú ọkùnrin tíyàwó ẹ̀ bá jẹ́ nǹkan àlejò fáwọn ọ̀rẹ́, tó jẹ́ pé ó ti ká rágbaràgba mọ́yàwó lọ́wọ́, ó lè má fẹ́ káṣírí yẹn tú, bóyá ó jọ́kùnrin tó nífẹ̀ẹ́ ọmọ. Kẹ́dẹ̀ máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó bá fẹ́ ìyàwó méjì tó ń misbehave, ọmọ wọn ò kí ń sábà nífẹ̀ẹ́ wọn. Tẹ́ bá ti rí ọkùnrin táwọn ọmọ ẹ̀ nífẹ̀ẹ́ tó níyàwó mi, ìwọ̀nba ni kẹ́ máa gbé mú mọ́, because ẹ mọ nǹkan, ẹ mọ oríṣiríṣi omi tó ti bá fẹ́ akẹ́rẹ́ kọjá. Lára nǹkan tó lè mú ọkùnrin ṣerú nǹkan báyẹn ni wípé tí obìnrin bá ti fún ọkùnrin ní ìbànújẹ́, tọkùnrin dẹ̀ wò pé, ah, wo àwọn ọmọ tí wà bẹ́ẹ̀, jẹ́ ń lọ ṣe lè. Tí obìnrin bá ti ṣe àwọn àṣemáṣe kan, tọkùnrin ò dẹ̀ fẹ́ open up, tí obìnrin bá ti jẹ́ bóyá obìnrin jẹ́ nǹkan àlejò, bóyá ó ti dó àwọn ọ̀rẹ́ ọkùnrin tí ò dẹ̀ fẹ́ open ẹ̀ up, bóyá ọkùnrin ti rí pé, ah, nǹkan tó ń ṣe yìí, obìnrin yìí ò forgive me, ó dẹ̀ ṣe é ṣe kí ìyà jẹ mí lọ́jọ́ alẹ́, ọkùnrin lè lọ tìtorí ẹ̀ lọ mú ìyàwó mi. Àbí kí ọkùnrin wò pé, ah, mi ò láyọ̀, òun ò láyọ̀ mọ́, ẹni tó dẹ̀ ń fẹ́ ó dẹ̀ ń fún láyọ̀, ọkùnrin á prefer láti jókòó síbẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà níta ń sìn, tá bá kó 100 ọkùnrin sílẹ̀ níta ń sìn, owó ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ yàwó mi. N tí ìyàwó wọn fi ojú wọn rí nínú ilé Nípa òbò ni o, nípa ìwà ni o. Ìmí ọkùnrin mi àkáyàwó ẹ̀ báyìí, ṣùgbọ́n nígbà tí ò bá ní choice, á jókòó ni. Tá bá kó 100 ọkùnrin sílẹ̀ ńsìn, 80 nínú wọn níyàwó mi ń wù ú fẹ́ látàrí nǹkan tí ojú wọn rí, igi tí wọ́n fi ń gbá wọn lórí. Ṣùgbọ́n àmọ̀ṣe hùn ni àmọ̀ pé òkè bí ọwọ́ èèyàn ò bá tí ì bá èkó ẹ̀dà, kò ní béèrè ikú tó pa bàbá wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn tọ́wọ́ wọn bá ti bèkó ẹ̀dà báyìí, torí ẹ̀ náà máa ń pèrè ikú tó pa ìyá wọn, tó pa bàbá wọn. So nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ó pọ̀ ju nǹkan tó yí ọ̀pọ̀lọpọ̀ lọ. Wọ́n ọkùnrin tó bá ti rí wípé o ti wo súrà ọjọ́ alẹ́ yìí, o rí pé ó máa mẹ́hẹ̀ jọ, nítorí Ọlọ́run, tẹ́rù ara ẹ̀ pa. Tó bá ti rí wípé, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan lobìnrin máa ṣe fọ́kùnrin tí ò ní forgive, pàápàá ọkùnrin tó bá quiet, tí ò bá sọ̀rọ̀. Tóbìnrin bá jẹ́ nǹkan àlejò, tóbìnrin bá ti tó bá ti mọ̀ pé obìnrin wọn bóyá ó ṣe àwọn, ó gbé àwọn ìgbésẹ̀ kan, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ọkùnrin lè ó lè pa mọ́ra pọ̀, ó lè má lè forgive. Tó bá ti rí pé òun ṣe obìnrin, òun rí súrà pé obìnrin yìí kò ní forgive òun, ó lè lọ dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. But nígbà míì, ọkùnrin tó bá rí pé nǹkan tóbìnrin ṣe fóun ó jẹ́ ìbànújẹ́ fóun, any action tóun bá take, obìnrin yẹn ò ní lẹ́nu ọ̀rọ̀. Kódà ó lè, kò sẹ́ni tí ò ní lè, ó lè fẹ́ ìyá obìnrin yẹn pé láti spite, láti wà spiteful, onígbà míì láti wò pé bóyá nǹkan tó kó lè feel pain tó subject òun sí. So oríṣiríṣi nǹkan fún ẹ̀yin tẹ́ ń béèrè, tẹ́ ń sọ pé kíní kan sọ̀rọ̀ nǹkan, èmi ò kí ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, torí àwọn nǹkan míì wà tó tiẹ̀ wà lọ́wọ́ ọrú àwa yìí tẹ́ pé ọbẹ̀ kì í mì ní kó àgbà. Èmi ò ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ní tèmi kàn máa sọ ni pé ìwọ tó bá jẹ́ ìyàwó, ìyálé lè má tiẹ̀ níkà nínú, kó jẹ́ alágbọ̀rọ̀dùn tí wọn ò mọ genesis, tí wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ náà máa fẹ́ gbèjà, kó rọra ṣe kí ìjímèrè ẹ kó ṣọ́gigùn, kó má bàa gungi aládìí, kó rọra ṣe láti kó má bàa rún ẹ lọ sí ọ̀run àrèmábọ̀. Torí nígbà míì àwọn ìyálé lè má mọ nǹkan kan nípa ẹ̀, ó lè jẹ́ àwọn agbọ̀rọ̀dùn tí wọn ò tiẹ̀ mọ ìkúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Nígbà míì lọ̀rọ̀ máa ń dùn ju ọlọ́rọ̀ lọ. So tí o bá jẹ́ ìyàwó tó pàápàá tó bímọ fọ́kọ, tó o ṣe pé ìwọ̀nba ni kò ṣàṣe wọn mọ́, kì í ṣe nítorí tiẹ̀, nítorí àwọn ọmọ tó kó dání, nítorí ìyá tó bí ẹ, Ọlọ́run ò ní jẹ́ kó fojú sunkún ẹ. Àmọ́ pé ọkùnrin pé ó ṣe anything ẹ, àwọn àtẹja ló wà nínú odò ẹ, àwọn ẹ̀ṣẹ̀ kọ́, àwọn nǹkan kan wà tí obìnrin máa ṣe tó jẹ́ pé ìgbésẹ̀ tọkùnrin bá gbé, òun náà máa wá ìgbésẹ̀ tó máa fi wà spiteful ní, á dẹ̀ gbójú sókè. Imagine tóbìnrin bá jẹ́ nǹkan àlejò, tóbìnrin bá, tọkùnrin bá ka, tó dẹ̀ mọ̀ pé òun ò ní cause láti ka. Imagine tí ọkùnrin bá wà ní, tí obìnrin bá wà ní position láti help ọkùnrin, tó dẹ̀ ń fojú pọn, tó jẹ́ kójú ẹ̀ rí. Anytime wọ́n bá pàpà ṣe help yẹn gan, anytime tó bá ti rántí ìyà tó jẹ lọ́wọ́ ẹ̀, ó ṣeé ṣe kórìí ẹ̀ máa dàrú. Imagine kí ọkùnrin kó fìpò òun ti ṣe obìnrin pé eléyìí ò lè forgive me o. Ìgbà tó bá jẹ́ yẹn gan, ọkùnrin ò kí ń sábà wà pé eléyìí ò kí ń sábà ṣe, wọ́n kàn máa ṣe reluctantly, but pé ó rí pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n dùn wọnú egungun, ní tó máa dùn wọnú inú egungun náà ló máa sábà ṣe, pàápàá àwọn ọkùnrin tó quiet. Torí ẹ̀ ló ṣe láti pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó, kéèyàn ṣọ́ra dá sí i, torí ẹni tí ò bá mọ̀ díẹ̀, Ọlọ́run má jẹ́ kó forí kó skíbọ̀, kó forí kó nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ máa dá sí náà, tó bá rọ́bẹ̀, wọ́n á jẹ̀kọ. Tó bá rí ibi tí ọ̀pọ̀lọ́ wọn bá rí ibi tútù, á bá síbẹ̀. Ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọlà. Kò sí ẹni tó máa gbẹran kọjá lójú ẹ̀ tí ọ̀nà fẹ́ ò ní já tò lò ó. Kò sẹ́ni tó máa rẹ́ran jọ̀bọ̀jọ̀bọ̀ tí ò ní fẹ́ grab ẹ̀. Tèmi ni pé ẹ̀yin ìyàwó tẹ́ bá jẹ́ ìyàwó, ẹ máa ṣọ́ra. Pé ọkùnrin jọ, nítorí Ọlọ́run, máa wẹ̀ lọ, ṣùgbọ́n wẹ̀ pẹ̀lú orí pípé. Ọkùnrin kò wáyé ìyà. Ìwọ obìnrin tó bá ti wà careless, tó bá ti mọkọ ẹ pinni, àbí tí ọlá bá wà lọ́wọ́ ẹ nígbà àárọ̀ àbí nígbà kan tó lè tó fi pé o ṣe, o ò ṣe dáadáa, tọkùnrin bá dìsá láti nà ẹ́ nípa aṣọ ọjọ́ alẹ́, kó máa fọwọ́ ra ni. Ìwọ obìnrin tó bá lè mọ̀ pé ọkọ ẹ ti ká ẹ gẹ́gẹ́ bí nǹkan àlejò, àbí ọkọ ẹ ti ká àwọn nǹkan kan mọ́ ẹ lọ́wọ́, tó dẹ̀ jọkọ tó bíá tó ṣe pé kinní, máa rò bóyá ó máa tán. Ìgbà tó bá máa fi pàṣán yẹn nà ẹ́, ó lè jẹ́gbà tó ti relax pé ó ti tán ni, á dẹ̀ fi nà ẹ́ dáadáa, á dùn ẹ́ gidi.
So má wulẹ̀ dúró. Ọkùnrin ó láwọn kọ̀ọ̀kan tó ọkùnrin ò kì í forgive. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.